Adé Duchess of Paris. Ìṣẹ̀ṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kí wọ́n wá bá ní ṣe. Ìwòrì bó délé kó kílé, ìwòrì bó dọ́nà kó kọ́nà, kílé kó kọ́nà kó má bàa yọ ní bọ́ní. Adífá fún dúdùn tí ń ṣàwòròde Ọ̀yọ́, kọ́rọ̀ òun lè dùn ní fojoojúmọ́ dáfá sí. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrú, ó tèrú. Ó yà wá, ó yifá. Ifá yẹ Elédùmarè ọba Ọlọ́run. Ǹjẹ́ kí ní ń bẹ lágbè yìí o? Oyin mọ́mọ́, adùn ní bẹ ń bẹ, oyin mọ́mọ́. Kí ní ń bẹ lágbè yìí o? Oyin mọ́mọ́ o. Adùn ní ń bẹ ń bẹ, oyin mọ́mọ́. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè. Ayé wa yóò ládùn, yóò lóyin o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that our life is permeated with sweetness, is permeated with bliss. We do not experience negativity, bitterness. We do not experience strife. We do not experience loss or setbacks. Àtèmi àtẹ̀yin, ayé wa yóò ládùn, yóò lóyin o. Ẹkún, òṣì, ọ̀ràn, òfò ó di èèwọ̀ wa tẹbítẹbí, tọmọtọmọ, tìrantìran láti èní lọ. Nínú oṣù Agẹmọ tá wọ̀ yìí, oṣù yìí á jẹ́ oṣù adùn fún wa. Ohun dídùn òun lá máa rí. Ọmọ aráyé wọ́n máa fi ẹnu dídùn wọ́n fi máa pè wá o. Ohun dídùn wọ́n máa pè wá fún o. Tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre wòrìwò fún.
Ire o. Adé.